Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Máa torí àdùn ayé yìí o, ya paradíṣe lọ́wọ́ mi o. Àwọn tó burú òkú sars. Ọjọ́ agbára náà tí ọ̀sán ni. Ta sọjọ́ mi mọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké. Ọjẹ́
Àwọn ẹyẹ wọn ké lulẹ̀.
Ọjà ló sanwó mi.
Lulí ọ̀rẹ́ ọ̀fẹ́.
Number one.
Ìràwọ̀ méje ló yọ ní.
Bàbá bóyè fẹ̀sọ̀.
Àwọn ẹyẹ wọn ké lulẹ̀.
Ó ń bà mí o.
Owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá, àwọn eléyìí ò ṣẹ́rú owó.
Ọjà ń kọ́ mi. Ọjà bá gbórin bóyè bẹ́ẹ̀.
Àwa nà bí ẹni gbóhùn ló tẹ̀wó.
Bọ́jà bá gbórin bóyè bẹ́ẹ̀.
Àwa nà bí ẹni gbóhùn ló tẹ̀wó.
Bẹ́mi bá ti rí ọjà mi nígboro.
Kòkó mi ti so. Àtọmọ kékeré àtàgbàlagbà, àtọmọ kékeré àtàgbàlagbà. Yé máa sùn gbà ó jẹ́. Ẹgbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ́, èmi kan gbádùn.
Aláṣẹ Golden Tourism Event Center. Bàbá bóyè bẹ́ẹ̀ lọ́jọ́ gbogbo máa sọ fún wọn. Bàbá ọjà máa sọ fún wọn wípé ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Ọjà bá bọ́jà, thank you. Ó la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí Démọ́lá Démọ́lá. Lọ́jọ́ tẹ́mọ̀ tó ti kẹ́rù sọ́kọ̀ òun rè lé ayé. Tó bá ti dénú ìyá ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Balaboyún báyà lókèrè. Ọjà tó bá rojú kókó. Ìbùnú ọmọ Ádámọ̀. Wọ́n ní ta ló rọ̀ níṣẹ́ o. Ọjà wa nígbà tó jẹ́ gbádùn rẹ̀ talẹ̀ tó wí fún. Ọjà wa wọn alákọ̀rí oníranù kí ló wá rojú kókó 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 fún. Ọjà wa báwo bá bímọ rí? Thank you. Arọ́mọlẹ́yìn adìyẹ o. Ọ̀sẹ̀ tó kọjá lára gùntàn tó bímọ mẹ́jọ lápapọ̀. Wọn kọra mẹ́ anybody sọ̀kọjá tí wọ́n fi bí wùn tó fẹ́ bí. Kóhun náà bí wùn tó wà nínú rẹ̀. Kárí wùn tó fẹ́ bí. Thank you. Bálábọ̀yún má dẹ̀ bímọ, àwọn ọlọ́mọ akọ́kì pẹ́ẹ́kú ewu ọmọ. Wọ́n á sọ para ò lè bí. Ẹ àgàgà tọmọ náà ọ̀bá rẹ̀ wà. Ìbínú ọmọ Ádámọ̀ Dẹ́mọ́lá wọ́n á máa gbé mú. Wọ́n á ní sẹ́bí báyìí ló yẹ kó yà sí. Òyà lé lówó. Wọ́n gbàgbé pọ́lọ́hún tó dànù ẹ̀. Ó ti ṣe ohun tẹ́nu yóò jẹ́ o. Dẹ́mọ́lá ebi kì í pa dalẹ̀. Suzy. Ìgbà tí mo ń jẹun lálẹ́ ìlẹ́ràn ẹnìkan ò rí mi. Ìgbà tí mo ń jẹun lálẹ́ ìlẹ́jà ẹnìkan ò bínú rárá. Nísẹ̀yìn tọ́lọ́ gbàdúrà tí mo lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú ẹni bá ń dájáyé mi bóyá. Ọjà kọsọ̀rọ̀ àwọn dọ̀bọ̀ kú ó ní ẹ̀rí kẹsàn-án ayé bí ṣáàkì ọba ẹja o. Màgbọ́ Fọ́ kẹsàn ayé dà kúrakúdà tọ́lọ́yìnbó pè ní kọ́kọ́dà lágbára Ọlọ́run o, lágbára aláwùrà bí yé ń wò jẹ́ yín máa yé. Ẹ̀bọ̀ oṣó ìyẹn ṣẹ́rú o, ẹ̀bọ̀ àjẹ́ ìyẹn ṣẹ́rú o, ẹ̀bọ̀ amọ́niṣẹ́ ni àfàìmọ́niṣẹ́ àjẹni tó bá ní dárọ́. Ọmọ aráyé àwọn yẹn ṣe é rú. SARS ẹ̀sọ́. Àmọ́ ṣé ẹ̀bọ̀ aláwọ̀ èmi ò yìí ní babaláwo rẹ̀ sọ fún Suzy tó lè rú láyé mi. Thank you. Ọ̀tẹ́lò. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, ọmọ Odùduwà, Suzy. Mo mọ̀ pé ewé ń jẹ́ o, òògùn ń jẹ́. Ó bulubulu. Mo mọ̀ pé ewé ń bẹ o, àìsàn ń bẹ o. Ó ti ní bẹ́ẹ̀ gbọ́ yé ṣe fún mi Démọ́lá. Báwọn tó mọ lílo rẹ̀ 5 and 6. Àmọ́ ní kíní kan o, Démọ́lá tó jọ ògùn lọ. Kí Démọ́lá mi Suzy. Ó ní kíní kan tó jọ ògùn lọ. Ohun tí mo ní ó tó jọ ògùn. Nígbàgbọ́ ẹ̀ sábà wá ìlú. Tó dé gbòǹgbò tó dé wéko ẹ̀. Àjọ wa ń bí ẹ̀gbọ́n mi. Tó dá wọn tó mọ́ nínú ẹ̀. Dèmọ́lá tó dá gbogbo ohun tó ń bẹ láyé. Ọjà lónìí máa sọ fún Dèmọ́lá mi Suzy. Versus. Versus. Ìpọ̀rí ajá kọ́ kì í jẹ́ fún òkété o. Ìpọ̀rí ajá kọ́ kì í jẹ́ fún òkété o. Káàdé ajákájà ẹ̀ tó gbádùn o. Sọ fún Dẹ́mọ́lá àyà dìgbò lúgí lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó yà wò. Dẹ́mọ́lá a máa tó káyé ké kò ní lè rí tọ́jú ẹ̀ kó tó lọ láyé mi. Ajá náà á di wèrè sọ́fọ́ lọ́wọ́ ẹ̀ á máa bú gígẹ́. Dr. Hero Hero Masi lórí Démọ́lá, ẹ̀gbọ́n Démọ́lá mi Suzy. Òdìjà ọba mọ́ pọ́hùn tó yìí kì í jáfárá ọ̀nà tí wọ́n ṣe sọ tó bá wọnú àgbálùmọ́ ọlọ́wẹ̀ ibi omi òkú omi òkú pẹ̀lú ọ̀sán alágbálúgbú ìwọ̀nba tẹ́ ò bá mọ́ díẹ̀ ọlọ́wẹ̀ wọn ò lè rí ẹgbẹ́ bọ̀bọ̀ ẹlúlu tó bá fẹ́ bàjọ́ ó rí ara rẹ̀ ni ó bàjọ́ sí ọ. Yóò ẹlù tí bọ́mú bọ́mú bá ti ní àwọn King David ó rí ara rẹ̀ ni ó gbé ka ẹni pé ó máa jáyé rẹ̀ ìró ohun tẹ́ ń wá kì í ṣe wúra tẹ́ bá fẹ́ sọ ní ìyá rẹ̀ ojú yíyá mọ́ tẹ́ bá kàn ní ìlú yọ ẹ̀sà gbé jẹ́ mọ́wọ́. Ọmọ hero àwọn King David ó ní kẹ́ má ka mi mọ́ ọmọ aráyé ẹ láti kékeré ló ti mọ̀ pẹ̀lẹ́gbẹ́ nìyẹn. Ó dàgbà ló fi kárí gbèsè báwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ hero wọ́n gba gbèsè náà lọ́wọ́ ẹ wọ́n ń gé wọn ń yá o wọ́n ní hero hero àpèjúbà pé máa pẹ́ láyé gúnugún ikú léwe pé máa pẹ́ láyé àwọn lọ́wọ́ ẹ̀ ìran àkàlọ́màgbò hero ẹ kò ní ṣàlàyé lẹ́gbẹ̀ẹ́ nù ọdún láyé wá pẹ́ láyé jù mọ́ ọ̀dà rẹ̀ ó jẹ́ máa gbọ́ ọjà ó yà sọ fún mi David ògbìgbà tí gbára yìí lára. Yọ̀bẹ̀. Ẹ̀gbọ́n tèmi wàláì àwọn àbí múndéwọ́lá abíọ́jà màmí o.
Abíọ́jà màmí, Abíọ́jà màmí bá mi sọ fún ògbìgbà tí gbára yìí. Dákun wá gbà mí o, ìlà yìí aláwùrà.
Òbígbà tí gbà yìí rárá.
Topside. Kò bá mi kí topside. Okùn àìríná o, okùn àìrílò. Kàtà dúkìá o, káfí tàn ààrẹ. Dúkìá ó jẹ́ nǹkan, ẹ̀mí ló ga jù. Mi ò fẹ́ rú ẹ̀ mọ́, Olúwa gbé mi dìde.
Mi ò fẹ́ rú ẹ̀ mọ́, Olúwa gbé mi dìde.
Ah. Dèmọ́lá, n ò fẹ́ rú ẹ̀, Olúwa gbé mi dìde.
Mi ò fẹ́ rú ẹ̀ mọ́, Olúwa gbé mi dìde.
Ó yá, torí Démọ́lá mi Suzy, a máa mú ní o, mo ti sọ gbogbo nǹkan tó fẹ́ wọn special number yìí ká máa gbé jáde torí Démọ́lá mi Suzy, Àkúrẹ́ la wà lọ́wọ́lọ́wọ́. Péńdédédé péńdédédé. Fẹ́mi Lóko. Ó kó lè rí àgbẹ̀. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run o. Wọ́n ìbá ti pẹ́ kọjọ́ máa rọ. Wọ́n ìbá balẹ̀ ayé jẹ́. Wọ́n ìbá dalẹ̀ ayé rú. Ọjà wọ́n ìbá kọjú ìjà sọ Ọlọ́run. Agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn arónípín, Ọlọ́run bẹ̀ lókè. Asọ̀rọ̀ máa yọ lórí Démọ́lá.
Àwọn kọ́ lọ́dọ̀ ẹ̀.
Ó kó lè rí àgbẹ̀.
Àwọn kọ́ ló bí ẹ.
Èèyàn lòkó sùn.
Àwọn kọ́ láwọn àdàgbà. Arónípín ẹ̀ kú ìyá.
So Ọlọ́run kò dàbí ènìyàn. Súnì èrò rere ló ní sí wa. Ènìyàn fira rẹ̀ wé Ọlọ́run. Ajẹ́ra rẹ̀ níyàn.
Erùpẹ̀ lásán la jẹ́, irú Ọlọ́run ni kò sí o. Ayé ń retí ẹlẹ́yà o, níbo lẹ́bí tolúwa sí o bóyè? Òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́, a ò máa dẹ̀ mọ́ bí tó máa rọ̀ sí o. Ènìyàn rọra ṣe, Ọlọ́run bẹ lókè, àsọ̀rọ̀ máa yẹ ìwọ kọ́.
Ìwọ kọ́ ló dá mi.
Bóyè máa kọrin lọ.
Ìwọ kọ́ ló bí mi.
Go! Ìwọ kọ́ lọ́wọ́ mi dàgbà. Adónípín ẹ. So! Bóyá Suzy, ẹ bá mi sọ fún Suzy, wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòwò. Yóò gègé. Lẹ́kọ̀ọ́ àwùrà.
No, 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 no.
Ọjà bá mi sọ fún wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe ṣòwò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.